Àgbà, àgbà, ẹgbọ́n sókè.
Ọmọ ayé gbọ́ mi tí bá dágbó fújì, ẹ̀rù jẹ́ bà mí tí bá wọ̀ gbòòrò rí. Wọ́n ti dá mi máa pé mi làgbọ́ rí. Gèrèfé àgbà fújì nílùú Benin bí. Èmi gan ò ní kẹ̀rẹ̀ tó rọ̀ mọ́ Benin lèmi. Èkó ló ní fújì, Àjàṣẹ́ ń kọ́ fújì. Àwa gándágájẹ́ lágbólé fújì o. Gbogbo agbójú òṣùwọ̀n láyé fi mọ̀ wá lélẹ́rẹ́. Bàbá rọ́mọ Èkó tó bá wá máa tákò wa. Àwọn gan ò ní kẹ̀rẹ̀ tó rọ̀ mọ́ Benin làwa. Iye ká ayé gbà mí tí bá dágbó fújì. Ẹ̀rù ò jẹ́ bà mí tí bá wọn gbòòrò rí. Wọ́n ti dá mi mọ̀ pé mi làgbọ́ rí. Gèrèfé àgbà fújì nílùú Benin bí. Èmi gan ò ní kẹ̀rẹ̀ tó rọ̀ mọ́. Èkó ló ní fújì, Àjàṣẹ́ ń kọ́ fújì. Àwọn gándágájẹ́ alágbólé fújì o. Gbogbo apọ́jọ́ òṣùwọ̀n láyé fi mọ̀ wálé léré. Bàbá rọ̀mọ̀ Èkó tó bá wá máa tákò wa. Àwa gan ò ní kẹ̀rẹ̀ tó rọ̀ mọ́.
Bẹ̀rẹ̀ làwà.
Àwa gan ò ní kẹ̀rẹ̀ tó rọ̀ mọ́ Benin làwà. Àwa gan ò ní kẹ̀rẹ̀ tó rọ̀ mọ́ Benin làwà. Àpòlájàṣẹ́ tajọ́ ń kọ́ fújì. Ìṣòwò elégbè ṣòun ló pọ̀ láàrin wa. Iye ká Mr. Dido sáwọn béèrè fàájì lọ. Àpẹ̀yìn sí mi ṣorí pé àpá tó bá tún ó fèsì Ẹ̀yin ojú mi látọwọ́ sáàtì mi.
ọ̀rọ̀ mi.
Tinú ojú mi gangan ṣá ní nọ́mbà mi. Òun ní nọ́mbà
tí mo fi ń jẹ gèrèfé. Òun ní nọ́mbà tí mo fi ń jẹ gèrèfé.
Adìẹ ti dá ẹ ti gbẹ́ global sábà fi ṣe bórí ara ẹ̀ mọ̀ ló kéré. Orí ẹ̀ tó kéré ó Ọlọ́run bẹ́ẹ̀ ni. Mo dúpẹ́ fọlọ́run bó ṣe ṣẹ̀dá mi torí wípé kò yọ mí kù láàrin àwọn ẹgbẹ́, kò sì tún yọ mí kù láwùjọ àwọn akọrin. Ìgbìyànjú mi ṣorí pé àpá wípé kórìí máa ṣe ìbàjẹ́. Káráwájú máa ṣe èrò ẹ̀yìn. Bí Tàlàbí Súrájù bàbá Jẹ̀rẹ̀gbẹ́. Ajára ìmì bàbá Gẹ̀rẹ̀fẹ̀ mọ́ mi. Ọdẹ rẹ̀ mọ́nù iye káwọn ló ń sọ̀rọ̀. Bàmí mú Fálílù bàbá mú Sàràfù o. Màjàlá olórin nílùú Benin Pọ́tó. Ìgbé Odúngà bàbá Làtífà. Àjàsá olóyè gangan tún bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Kọ́lá olórin gangan ò kẹrẹ. Àjàpá mi Súlè orí ẹ̀ wà
níbẹ̀ o.
Àtẹlẹsẹ̀ mi orí náà ni.
Èkíkọ́ náà wọ̀ mí ọ̀rọ̀ ni.
Inú orí mi
Gangan ṣá ní passport mi.
Tí bá délùú London tí bá dá Abá ti ráwùjẹ mi
Amẹ́ríkà o. wọ́n mọ̀ pé ìrìnkèfé wọlé. Àtàrí ọ̀rọ̀ jìnnà yìí. Ó pọ̀ ó.
Àwọn ẹgbẹ́ yé mo bọ̀ àgbà, ṣé mo sọ fún ẹ, mo ní kí ló ronú fún? Kí ló dé tó ń banú jẹ́? Ṣówó yìí náà ni àbí kí ni? Ọmọ ìyá mi ọ̀la ẹ̀ dà, má ronú mọ́, wo gbérònú tì, darapọ̀ mọ́ wa. Àgbà, gbóhùn sókè.
Ibi tọ́mọ Benin bá ṣe dé lágbólé fújì. Ó yẹ tí wọ́n bá ń ṣèbà, ó yẹ kàn máa ṣèbà wá. Ìbà táwa sọ kì í ṣe pé kẹ́dọ̀balẹ̀. Ẹ̀yẹn ṣáájú ẹ̀ lè fògo Benin bí.
Suwade.
Ẹ̀sọ́ ń dẹ́gbòdà fún gbogbo.
Gbòsà, gbòsà, gbòsà.
Ìlú tó kéré iye ká ẹ̀sùn ṣùgbọ́n pọ̀lọpọ̀ gan kì í ṣe páwá gan fi ibi àgbà gan. Bó ṣe kéré tó àìmọye ọpọlọ o. Kò ní bàjẹ́ fọ́ọ̀mọ Benin Pọ́tó. Àgàgà Àjàṣẹ́ níbi tá ń pè sọ wá sí o. A ò ní òṣì káwá àṣàtìṣàmì. Àìmọye ọpọlọ ló ń bẹ nínú ọpọlọ. Ṣùgbọ́n tọpọlọ kò ju kó máa bẹ́ fò lọ. Mo dúpẹ́ fọlọ́run wípé ó ṣe wá lógo. Ó ṣe wá nígò nílùú Benin wa. Alhamdulilayi fọlọ́run wáyé. Bàbá tiwa l'Amẹ́ríkà lálẹ́ ìbejì.
Adékúnlé.
Bàbá oní ìbejì Adékúnlé Mọ́sá ni kò bàjẹ́.
Adépọ̀jù.
Adékúnlé omi òkun ṣàníwọ̀ títí ayé òní gbẹ.
Ó lè gbẹ.
Àṣẹ àtagbára ṣe bọ́wọ́ ẹ ló wà o. A kì í bá pa búbù lára omi èèwọ̀ Bí gbogbo lówó bá wà dàbí tiwọn, irú tiwọn ò ní jìyà iye ká ọ̀pẹ ńlá ni.
Àbí?
Adékúnlé yẹn l'Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Òkun ṣàníwọ̀ títí ayé ò ní gbẹ̀rù.
Àṣẹ.
Àṣẹ àtagbára ṣe fọwọ́ ẹ ló wà.
Ọlọ́run ló fún
A kì í bá pa búbù lára omi èèwọ̀ ni.
Àṣẹ.
Bí gbogbo olówó bá wà dàbí tiwọn, irú tiwọn ò ní jìyà iye ká ọ̀pẹ. Bàbá ìbejì ọ̀dẹ náà ń pè mí o.
Ọ̀dẹ náà ń pè mí o wá.
Dìgbì
náà ń pè mí o.
Olóṣèlú
náà ń pè mí o wá.
Tí wọ́n bá
ti rí mi, ọmọ pé mo
Àwọn tèmi ló sọ fún mi pé gèrèfé gábàlò yé mọ péré lọ́dẹ̀ àtànjẹ lóló. Yé
Àtànjẹ lóló.
Yé mọ péré
lọ́dẹ̀ àtànjẹ lóló.
Wọ́n fún wọn lẹ́sìn pé kájẹ́ mọ sọ̀dẹ̀ mi lọ, ọmọ oko ní ṣẹ́bí sọ tó fi délùú London. Àtànjẹ lóló.
Àtànjẹ lóló.
Gèrèfé gábàlì.
Àtànjẹ lóló.
Àwọn jẹ́ kó yé mi pé èmi ò dé fújì o, ọ̀dẹ̀ tó ń kàwé lórí lọ́wọ́, orí ń bẹ lọ́dọ̀ mi, ọpọlọ mi tún pọ̀ gan, àkàwé mi tún yàrá, ìhun tó láwọn fún mi ó pọ̀ ó pọ̀ ó pọ̀, àtànjẹ
Ọ̀dẹ̀ pìrìsẹ́ńtà.
Lóló.
Àbíṣọlá.
Àtànjẹ lóló.
Amẹ́ríkà ò ṣe é bínú lọ, Bí ẹni lọ sẹ́mi Ògbà bísà ó fẹ́ bá wọn lè lọ bá.
Kò ṣe é bínú lọ. Okay.
Ṣòro pàjá ló kọ́ bí náà ti gbé ọkọ̀ yìí lọ. Àbí sẹ́gbẹ̀ẹ́ pọ̀ ní. Sórí ìlú Benin ní ìlú Benin, àwọn kábíyèsí ò kádé pẹ́ lórí ìbá àwọn ilẹ̀ wa.
Okay.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́bàjọ́ gbogbo wa ti dá ẹ̀ mọ́ o. Ọba kábíyèsí àṣà Benin pọ̀tó, ọba onífẹ̀ pẹ̀lú ọba Ìjẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé ọ̀pọ̀ orí ju bá wà lọ, èyìnbó sanwó agbára owó ọpọlọ mọ̀ náà san. Tán bá lọ borí dágbádá tó fi dábùbà ṣòkòtò àmọ́jẹ́ tèmi, gèrèfé gábàrí lèmi jẹ́. Bó jẹ́ torí fújì gèrèfé ni wọ́n ń lò. Àgbà fújì ní ìlú Benin pọ̀tó. Ọ̀dẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ̀ ti dàgbà ní sẹ́yìn. Ọlọ́run ló ní blessing, ẹ̀dá ló ń pín glory o. Sátìrà mọ́nù ló ti ẹ̀ pàrípà ló ti gbàdúrà.
Ẹ ṣé ẹ̀yin tèmi, ojú òní tì yín, ẹ kú ìwòran wa láti àárọ̀. Kingston TV àti Movistar TV òun ni eléyìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín látilẹ̀. Ẹ máa bá wa share fídíò yìí káàkiri gbogbo àgbáláyé. Akíṣọlá Nurudeen Adékúnlé lèmi ń jẹ́, Mátàgbàmọ́lẹ̀ one, Mr Fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀, Ọlọ́run ló dé one. Lórí ètò yìí, tẹ bá fẹ́ pè mí, tẹ fẹ́ náwó sí wa lórí ẹ̀ bá ṣe lè ṣe é, àwọn nǹkan tá a fẹ́, a máa ṣe pósítà ni, a máa lọ sórí rédíò ni, fún kọ́nsáàtì yẹn fún àwọn onífújì ní ìlú Benin Republic. Ẹ pè mí sórí nọ́mbà mi. Tẹ́yin bá wà nílùú òkèèrè, tẹ́mi bá wà ní Nàìjíríà, ẹ pè mí sórí +2348156703174, +2348156703174 tàbí +2347069142741. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí, +2347069142741. Nọ́mbà tó já sọ́dọ̀ mi nìyẹn. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ pọ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí bá wọn lọ sí òde ìbànújẹ́, gbogbo wa à ní bá wọn lọ sí òde ìbànújẹ́ o. Àwọn ògo rèé, àwọn ìràwọ̀ lẹ́wọ̀n yìí tí wọ́n dẹ̀ ń pọ èdè jáde lẹ́nu pẹ̀lú èdè Yorùbá tó lákàkì. Ojú òní tiwa. Ẹ má gbàgbé, ẹ kú ojú lọ́nà ètò èyí tá a gbé kalẹ̀ fún àwọn olórin tó máa máa wáyé ní Kingston TV ní àwọn àkókò sí àkókò.